Ìròyìn ayọ̀ rèé o, ibùdó ìfọpo Warri ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà, NNPCL. Ọ̀kan lára àwọn ibùdó ìfọpo rọ̀bì tó jẹ́ ti ìjọba Nàìjíríà, Warri Refinery tó wà ní ìpínlẹ̀ Delta, ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn tó ti dẹnukọlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ọjọ́ Ajé ni ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà, Mele Kyari, ti kéde èyí lásìkò tó ṣe àbẹ̀wò sí ibùdó náà tó ní agbára láti máa pèsè 125,000 epo lójúmọ́. Kyari ní lóòótọ́ ni ibùdó náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, àmọ́ kò tí ì lè ṣiṣẹ́ ní ìdá 100 báyìí nítorí pé iṣẹ́ àtúnṣe ṣì ń lọ lọ́wọ́. Ó ṣàlàyé pé ẹ̀ka mẹ́ta ló wà ní ibùdó ìfọpo Warri, àmọ́ ẹ̀ka kan tí wọ́n ń pè ní Area A ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Area 1 yìí yóò ní agbára láti máa pèsè dísù, kerosene, èròjà naphtha àti àwọn nǹkan mìíràn. Mele sọ pé wọn ò lè máa kó àwọn nǹkan wọ̀nyí lọ sí ilẹ̀ òkèèrè ní ìpele yìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìdùnnú rẹ̀ hàn sí ibùdó ìfọpo rọ̀bì tó wà ní Warri, ìpínlẹ̀ Delta, bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe padà. Ìdá 60 tí ṣe 125,000 barrel per day àgbá epo ni wọ́n ní ibùdó náà ti fi bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Ọjọ́ Ajé, 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2024 ní ààrẹ kéde ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan. Ó ṣàlàyé pé ohun ìwúrí tó mú inú òun dùn tó sì dára láti fi ká ẹsẹ̀ 2024 nílẹ̀ ní ibùdó ìfọpo náà. Ààrẹ Tinubu sọ pé bí ibùdó ìfọpo tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí yóò tún fi ọkàn àwọn ọmọ Nàìjíríà balẹ̀ pé gbogbo ohun tó le lásìkò yìí yóò padà di ẹ̀rọ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.